Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, fídíò yìí, mo bẹ̀bẹ̀ ẹ, specifically mo bẹ̀bẹ̀, specially mo bẹ̀bẹ̀ pé mo fẹ́ kẹ́ share fídíò yìí, mo fẹ́ kẹ́ share fídíò yìí láti save àwọn èèyàn, pàápàá àwọn obìnrin, lọ́wọ́ àwọn ọkùnrin tó wà lórí internet tó jẹ́ wípé prey ni wọ́n, nǹkan tó máa jẹ ló ń wá. Kò dẹ́ ṣe gbogbo obìnrin ló gbọ́n. Bí a ṣe ń sọ lójoojúmọ́ yìí, àwọn obìnrin míì ṣì gọ̀ nítorí bí tó ti ń wá ìfẹ́. Àwọn ọkùnrin burúkú yìí dẹ̀kẹ̀rẹ̀, wọ́n ti máa wo Indian film, wọ́n ti wo Indian film, wọ́n ti wo Jaanima, wọ́n á ti wo Sunita Yevadaraha, wọ́n á ti wo Gazab, wọ́n á ti wo, ṣé Gazab ni àbí Zagab àbí kí lórúkọ fíìmù yẹn, wọ́n á ti wo Burning Train, wọ́n á ti wo Indian film jìnnà, wọ́n á ti wo báwọn èèyàn ṣe ń ṣèfẹ́, wọ́n á ti wo American film bọ́n ṣe ń play love. So gbogbo nǹkan tí love tí wọ́n rí lọ́dọ̀ ìyá àti bàbá wọn náà máa fẹ́ fún obìnrin. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn obìnrin a máa wà vulnerable when once tá bá need ọkùnrin or anything, or tá bá ti wà in love, a máa wà vulnerable. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share video yìí. Number one, anybody, anyone, mi ò fẹ́ mọ bó ṣe jẹ́, wo obìnrin tó bá lọ́pọlọ, tó lẹ́kọ̀ọ́, you don't just pick a video call from anyone. For me, video call is a turn off. Partner mi ni mò ń bá ṣe video call. Kí anybody, even partner mi tó bá bá mi ṣe, kó tó bá mi ṣe video call, a ti máa sọ̀rọ̀ lórí call. Àwa ni àjà lọ sí video. Kò ní dédé pè mí, àfihàn pé bóyá ó ti pẹ́ ta ti sọ̀rọ̀, dẹ̀ suspect pé mo wà nílé. Ó ní time tó lè pè mí ní video call. Kò ní dédé pè mí ní video call. Kì í ṣe pé kò dẹ̀ lè pè mí, ó ní training débẹ̀ ni. Ẹni ọkùnrin tó bá fẹ́ kọ́kọ́ pè ẹ́, tó ń pè ẹ́ ní video call, tó ò ní anything pẹ̀lú, it should be a turn off. Kò tẹ́ ń ṣe ọkùnrin tó yẹ kó bá jáde ẹ, torí tó bá ń bárú wọn jáde, tó bá yá ẹ tẹ́tí bẹ̀rẹ̀ tó ti ń allow video call, wàá wà láwọn ibì kan tó máa fi ẹ́ sí uncomfortable position, tá dẹ̀ máa pè ẹ́ lórí video call. Even ọkọ ilé ò gbúdọ̀ pè ìyàwó ẹ̀ ní video call. Kí ló ń wá? Kó tó pe ìyàwó ẹ̀, kó tó pọkọ ẹ̀ ní video call, wàá kọ́kọ́ pè iná pé ṣó wà comfortable láti gbé video call. Let alone ẹni tó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ for the first time tó ń pè ẹ́ lórí video call. Anybody tó bá fẹ́ pè ẹ́ lórí video call tí ò ń ṣe yìí, even ìyá ẹ̀ gan ò gbé pè ẹ́ lórí video call láì jẹ́ pé ó take permission lọ́wọ́ ẹ̀. Ẹni ọ̀rẹ́ tó bá ti dédé pè ẹ́ lórí video call tí kì í pé bí ẹ ti wọnú ara yín àbí ẹ mọ́wọ́ ara yín àbó take video àbó, kò ń ṣe ọ̀rẹ́ tó yẹ kó bá ṣọ̀rẹ́, kò ń ṣe ọkùnrin tó yẹ kó bá jáde. Ó máa padà di wàhálà lọ́jọ́ iwájú. Èmi mi ì fúnyàn ní second chance. Once tó bá ti pè mí pín lórí video call lẹ́ẹ̀kan báyìí, máa block ẹ straight. Mi tiẹ̀ fẹ́ mọ̀ ó ṣe mistake o, ó ṣe. Ìmí àkọ́kọ́ pè mí lórí video, ìmí à pè mí lórí video call báyìí, á sáré pè mí lórí normal call. Ẹ ti mọ̀ pé bóyá ó ṣe mistake, but mi ní fún ní chance yẹn mọ́. Ìmí tó bá ti ń sọ báyìí ló ti máa send message, "Please, mistake ni kíníkan kíníkan," but mi ní fún. It's a turn off fún mi. Bó dẹ̀ ṣe yẹ kó rí fún gbogbo obìnrin tó bá ní ọpọlọ, torí tó bá ṣe ń dùn mọ́ ẹ, tó bá yá, tó bá ti ń play pick video call jù, wàá pick video call tí ò yẹ kó pick, wàá pick video call tó máa fi ẹ́ sí vulnerable position, wàá pick video call tó yẹ pé àwọn olórí burúkú ọkùnrin yìí, wọ́n á ti fi nǹkan sójú orójú wọn báyìí, ó wọṣẹ́ nìyẹn. Ṣebí kò tí ó bá ti rójú wọn, ó ti wọṣẹ́ nìyẹn. Ìmí ẹnìkan, àbúrò mi kan sọ fún mi ní pé òun máa ń òun pick video call kan, wọ́n ń gbókó síta fóun pé lára àwọn Arab kìíní yẹn. Mo ní, kí ni wọ́n pick video call fún? Obìnrin ò gbúdọ̀ máa pick video call. Ibi tí bẹ̀rẹ̀, ibi tí nǹkan ti ń wọlé síyàn lára ni. Even ọkọ ẹ tó bá máa pè ẹ́ lórí fídíò, á kọ́kọ́ pè ẹ́ ná pé ṣé o wà comfortable láti pick video call. Ìwọ obìnrin ìṣe even no no láti máa pe ọkọ ẹ lórí video call to see what, to monitor what? Tí má máa pe ẹ bá máa pè yàn lórí video call, máa á ti máa ti ẹ lọ sórí fídíò, ó yá, ẹ lọ sórí fídíò. Bẹ́ẹ̀ náà dẹ̀ lòun náà máa sọ fún mi. You cannot just pick your call and be calling someone lórí fídíò. Ẹ̀yin obìnrin, gbogbo kínní, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Then ẹ̀yin tẹ́ ẹ ní group, tẹ́ máa ń send the link káwọn èèyàn join group, àwọn tó wà nínú group yín, ẹ fi wọ́n sí uncomfortable position. Then àwọn tó wà nínú group yín, ẹ fi wọ́n sí vulnerable position. Àwọn tó wà nínú, àwọn other people tó wà nínú group yín, ẹ think about their safety. Ẹ ṣe risk assessment yín. Ó yẹ kẹ́ mọ̀ pé tẹ́ bá ti fìyàn sínú group, tẹ́ send the link, Síta pé káwọn èèyàn join group, àti wèrè, àtàsínwín, àtolórí burúkú àti ló máa join group yẹn. Àwọn míì dẹ̀kẹ̀rẹ̀ tó wá join group, àwọn oríṣiríṣi èèyàn tó máa, àwọn tó wá join group genuinely, àwọn tó join group láti wá jalè, àwọn tó join group láti pick numbers àwọn ẹlòmíì, innocent people, láti máa terrorize wọn, láti máa take undue advantage wọn, láti máa jà wọ́n lólè, láti fraud wọn, scam wọn, àwọn ló máa ń pọ̀ jù nínú group. Tó bá fẹ́ run group matchmaking àbí relationship, o ò ní láti fi link síta. If you do not have the time to do it, then don't start it. Ìwọ nìkan ló yẹ kó máa add àwọn èèyàn mọ́ group ẹ. Nobody should have access to the group, to access to the link of the group. No one should have access láti lè change anything nínú group. So o láti moderate it such that o keep àwọn tó wà ní group ẹ, wọ́n wà safe. O ṣe risk assessment ẹ, o make sure wípé èèyàn kọ́kọ́ ò ní tinú group yẹn lọ dupe èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń send link síta, tó bá jẹ́ pé wọ́n ló ń add àwọn èèyàn wọ group, wàá ti scrutinize, wàá ti assess, wàá ti interview àwọn èèyàn tó o fẹ́ gbé sínú group. Gbogbo ẹ̀yin tẹ́ ń ju group síta táwọn èèyàn ń join, ẹ̀ ń put àwọn èèyàn sí uncomfortable àti vulnerable position, which is not good, because gbogbo àwọn tó mẹ́jọ wá bá mi, wá gbọ́ pé mo join group kan ni. Báwo ni àwọn olè, àwọn scammer, àwọn olórí burúkú ṣe ń join group? Because ẹ̀ ń ju link síta táwọn èèyàn ń wọlé sí. Tó bá ti fi link, any group tó bá ní link, wàhálà máa ṣẹlẹ̀ nínú group yẹn, kò safe for anybody. Ẹ pé gbogbo public tó lè access link yẹn, irú group yẹn ò safe. And èyí tẹ́ ẹ meet àwọn èèyàn lórí Facebook, yàtọ̀ sí pé bóyá ẹ lọ sí platform àwọn èèyàn, ẹ meet àwọn èèyàn, ẹ dẹ̀ sọ fẹ́ni tó ní platform pé mo meet lágbádá lórí platform mi ò, ẹ bá mi pè. Tó bá ti meet èèyàn lórí Facebook, you're on your own. There is likelihood pé káyé ẹ bàjẹ́ látòrí ẹ. Ẹni tó bá dẹ̀ ti meet either through the group or through èmi or through anyone tó wá sọ pé, "Ah, jẹ́ ká máa ṣe lọ́nà, we are matured, má jẹ́ ká wo," ìbẹ̀rẹ̀ ibi táyé ẹ̀ ti máa bàjẹ́ nìyẹn. Ìbẹ̀rẹ̀ ibi táyé ẹ̀ ti máa bàjẹ́ nìyẹn. Ju gbogbo ẹ̀ lọ, stop picking video calls. Stop picking video calls. Ẹni tó bá ti pè é lórí fídíò tí yóò jẹ́ pé bóyá ẹ ní kinní kan relationship, kò ń ṣe tó yẹ kó bá rìn, kó tiẹ̀ fún l'attention rárá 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 rárá. And you idiot, stop calling people lórí video call. Wọn kì í ṣe fẹ́mi, ló bá ti ṣe fẹ́mi, ẹsẹ̀kẹsẹ̀ ní turn off mi ní mi tiẹ̀ kì í fúnyàn ní second chance. Gbàngàn máa ṣáì sí blocking ni. Àwọn tó bá ti ní contact pẹ̀lú mi lórí WhatsApp, wọ́n mọ̀ dáadáa pé nítorí ẹ̀ lórí Facebook, táwọn èèyàn bá lọ impersonate, tó lọ fi àbẹ́ni pé mi ni mò ń chat, mo máa ń rí answer táwọn èèyàn máa ń fún wọn pé Aunty Yinka will never chat with you like this, Aunty Yinka will never say this. Ó dáa káwọn èèyàn mọ̀yàn, jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tó lè ṣe. Nínú kíní MC tí mo gbé síta, àwọn kan ní ló fún mi lówó, àwọn kan náà tún ti ń attack wọn pé Aunty Yinka is not, she's not that kind of a person. Ìmí tiẹ̀ sọ pé àwọn mọ̀ pé ò lè ṣe kíní kan pẹ̀lú MC, because àwọn èèyàn mọ̀ mí. Jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tó jẹ́, jẹ́ kó mọ̀. Tó bá lọ fẹ́ pé ó fẹ́ lọ impersonate mi sí, àwọn tó mọ̀ mí á sọ pé this is not Aunty Yinka, because ó mọ̀ nǹkan tí mo lè ṣe. Mo tí ráyè bẹ́ẹ̀ chat mi ìrò bí àmọ̀ ń báyọ̀ chat. Voice note máa listen sí, mo lè wá pè ẹ́ padà tí bá rí i pé ó make sense kí wá take more information lọ́wọ́ ẹ̀, kí ká dẹ̀ jọ sọ̀rọ̀. But I'm not the kind of person, I'm not easy. Mo sọ fún yín pé kò easy láti penetrate me, and make yourself like that, please. Otherwise, àwọn boys yìí á máa gbóbó yín, á máa fi lábébé, wọ́n dẹ̀ máa take undue advantage. Ẹ jọ̀ọ́, ẹ ṣí àṣẹ òye o. Ire o, ẹ káàárọ̀.